Bàbá Òòṣà Ńlá, ibi ilẹ̀ tún wáá mú lé sí, ẹ sáà máa ṣọ́kìn ara yín sí kọ́nàkọ́nà káàkiri, especially tí weather yìí bá tiẹ̀ da, gbogbo àwọn ẹyẹ bó ṣe máa ń dún ṣíóṣíó wọn, àwọn igi yẹn, ẹ máa ń nífẹ̀ẹ́ sí wọn.
Nígbà tí n bá gọ̀, wọn sì wá kíra mi mọ́nú ilé nínú ooru. Ṣé o mọ̀, ẹ̀yin ò mọ̀ pé air fresh tẹ́ bá ń gbà ó níṣẹ́ tí ń ṣe nínú ara, bí ṣe ń fẹ́ sí ọ nínú ara, tí ń wọnú ara rẹ lọ, yóò mọ sára rẹ láǹfààní. Wà kíra mi mọ́nú ilé.
Ah, ó dà, kò burú, Olódùà yóò jò dáa fún yín. Bàbá Òòṣà, mo ní ìbéèrè kan tí n fẹ́ bi yín ni. Ṣé n lè béèrè béèrè mu?
Ìyá wa, ọ̀rọ̀ yín, ṣé àkìjọ gbalé làjọ gbalé pọ̀ ní ojú, ṣé ó sì jójoojúmọ́ ìbéèrè ìbéèrè lẹ́mọ̀ béèrè lọ́wọ́? Kí ló dé ìbéèrè?
Ẹ bàbá Òòṣà Ńlá, nítorí pé ẹ máa ń sọ̀rọ̀ ọlọ́pọlọ ni. Ẹ mọ̀ pé àgbà ṣé béèyàn bá gbà, bàbá Òòṣà Ńlá, àní béèyàn bá gbèlè tá a sì wá rí pé àgbà òun lọ́pọlọ, á máa béèrè ìbéèrè àgbà lọ́wọ́ rẹ̀.
Ẹ sà, nǹkan tí inú mi mọ́ fi ń dùn fún ìyá yìí náà ni pé tó bá ti kọ́kọ́ sọ̀rọ̀, tí ó fi parí ọ̀rọ̀, tí ó mú ẹ̀rín jáde ni. Ṣé kí mo lọ́pọlọ?
Ọlọ́pọlọ ni ẹ lọ́pọlọ pọ̀. Ẹ àṣẹ àṣẹ Èdùmàrè. Ìbéèrè ta ní abiyín ni pé, bàbá Òòṣà Ńlá, ǹjẹ́ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo Nàìjíríà lọ́wọ́? Làwọn ọmọ Nìjẹ́ náà bá gbé fúláàgì ní ìlú wọn o, náà ní pẹ́pẹ́ sí ọba Tinubu ń dá sí ìgbésí ayé wọn o, pé bàbá Tinubu ò kọ́ lọ tó ìlú Nàìjíríà náà. Ǹjẹ́ kí lẹ bá wa rí sọ sí? Náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe wákà ṣé gèsì fọ́tò ààrẹ bàbá Tinubu. Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ òun gan pàápàá?
Nílé ayé yìí náà, téèyàn bá ti rójú, k'Elédùmarè má jẹ́ ká máa wá ìrojú kiri.
Káàkiri.
Ṣe rí bínú bá ṣe rí lóbi ṣe máa ń yàn ìyá wa. Ṣe rí pé kí ló wà lọ́wọ́ mi?
Fóònù ni.
Àwọn nǹkan tẹ́ ẹ sọ ni mo ń rí lórí Facebook tí àwọn ìlú kan rí lórí ayélujára káàkiri. Ṣe rí bàbá wa Ṣe rí bàbá wa Tinubu, ẹni tó bá mọ bàbá òun dáadáa, kán bá wa kìlọ̀ fún bàbá òun.
Ṣé pé yìí náà ti rí gbọ́?
Nílùú Nàìjíríà, ìyà ń jẹ àwọn èèyàn. Ìlú gan tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tán ẹ̀ṣẹ̀ jẹ́ president, tó jẹ́ pé ara òrokun, ara òrò adìyẹ, tí ìyà ń jẹ gbogbo àwọn èèyàn, ẹ wá fi ìlú tí ń lẹ̀, ẹ wá ní pẹ́pẹ́ sí o, ẹ wá lọ ń dá sí ìjà tí ń ṣẹlẹ̀ ní Nìjẹ̀. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ tí ì dá sí nǹkan. Àwọn herdsmen tó ń pa àwọn èèyàn láwọn àwọn ajínigbé, wọ́n pẹ̀ nílẹ̀ Yorùbá ṣúà.
Gidi gan ni o.
Nínú gbogbo inú igbó rìsáàfù wa náà ti ń pa àwọn ìyá wa, àwọn sísítà náà, rape àwọn ọmọ Yorùbá.
Gbogbo àwọn abúlé òun.
Tẹ́ ẹ bá wọnú ọjà, oúnjẹ tí wọ́n gógó, Epo pẹtiró, àwọn èèyàn ò ríra.
Nǹkan gbóná. Kò ṣe kọlù o.
Kò ṣe kọlù, ẹsẹ̀ làwọn èèyàn fi ń rìn kiri. Ẹ gbajúmọ̀ yùn, ẹ tí ìtùnú léṣe o, ẹ fẹ́ máa tún sa, ẹ fẹ́ máa tún ta sí. Bàbá wa Tinubu, sẹ́ni ẹni tó bá mọ bàbá ẹ̀ tètè bá wa pè wọ́n kán wálé o. Sẹ́ni bá a sì ṣe ń sọ pé gàárì wọn, ẹ dúró ìyá mi, ẹ jẹ́ ń sọ eléyìí o. Bá a ṣe ń sọ pé gàárì wọn o, wọ́n fowó léwó epo, ìyún ń dá o.
Ìyún sì better.
Sẹ́ni ibi tí bàbá wa fẹ́ lọ máa tán lọ tán lọ nẹnu síhun, kì í ṣe nǹkan tó dáa.
Àwọn ọmọ tó gbọ̀gò.
Nítorí pé tó bá ṣẹlẹ̀ tán, yóò balẹ̀, yóò bá oko. Kí ló kan bàbá wa pé kí bàbá mọ̀ kán fi bàbá wa jẹ olórí àwọn olórí? Kí náà tẹ̀ fi bàbá wa jẹ náà?
Olórí àwọn ECOWAS.
Olórí àwọn ECOWAS, fine. Tó bá wá rán ni níṣẹ́ ẹrú, Tọmọ jẹ.
èèyàn á fi tọmọ jẹ.
Ṣé láwọn òyìnbó yìí, especially àwọn aláwọ̀ funfun, sẹ́rí wọ́n máa ń tìyàn báyìí.
Nílùú ọba wọn.
Ní àwọn tìlú ọba, wọ́n máa tì ọ́ báyìí.
Wọ́n máa tìyàn gọ́gọ́.
Tó bá ti tì ọ́ síwájú, wọ́n wà yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ Ìyá mi, tá a bá sì ní àwò nǹkan tí àwọn ará Nìjẹ̀ tán ń jà fún un, nǹkan gidi ni.
lẹ́sẹ̀ rẹ̀. Nǹkan ẹ̀tọ́ wọn ni.
Ẹ mọ nǹkan tán ń jà fún ni, ìyá Wọ́n ní gbogbo resources orí ilẹ̀ àwọn, gbogbo ọrọ̀ ajé orí ilẹ̀ àwọn, president wọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ní àwọn òyìnbó aláwọ̀ funfun ní kó fún.
Kí ni ìyún? Ẹ jẹ́ ń gbọ́. Ẹ wọ́n ní kó
Àwọn ará ìlú sì ń jẹ̀yà, àwọn ará ìlú sì pé bírí tí wọ́n pé bírípìtì.
Wọ́n ní.
Àwọn ológun wọ́n sì gbàjọba lọ́wọ́ àwọn tí ń ba ayé wọn jẹ́.
Kán bá lè fi máa mú nǹkan ọ̀rọ̀
Ẹ jẹ́ wá béèrè lọ́wọ́ ara wa, ṣé kìí ṣe nǹkan tí ń ṣẹlẹ̀ náà nílùú tiwa náà nù? Àwọn wo ní ń kó ọrọ̀ ajé wa nílùú wa?
Ń bá wọn tó wà lẹ́yìn wọn.
Àwọn wo náà gbà wọn Fúlàní síbẹ̀ tó fi ń fìtìná tí àwọn Nàìjíríà? Ṣé kìí ṣe àwọn òyìnbó yìí náà?
Àwọn òyìnbó yìí náà ni.
Kí wọ́n ní Bàbá wa Bọ́lá Ahmed Tinubu wá lọ ń support wọn fún wọn, sì fi wọ́n sílẹ̀ fún sí wàhálà ayé wọn, kán gbájúmọ́ ẹ̀dùn, kán gbájúmọ́ Nàìjíríà, nítorí wípé wọ́n á gbọ́ pé pẹ́pẹ́ sí o, wọ́n fún àwọn Nìjẹ́, wọ́n fún wọn ní 7 days kìnnìkan kìnnìkan.
N tó ń ṣẹlẹ̀.
Ẹ fẹ́ kó ológun, ẹ fẹ́ kó àwọn ológun lọ láti Nàìjíríà láti lọ fi kọjú wọn. Àwọn seven country tán sì jẹ́ Africa country, wọ́n ti pàdé pọ̀ pé kí bàbá Tinubu kán mọ́ try Sẹ́rí nǹkan tí bàbá Tinubu fẹ́ fà yìí?
Kán má dá sí. Àti wípé àwọn ọmọ ìlú.
Ẹdún náà, ìyá wa, ebi sì ń pa wá.
Bẹ́ẹ̀ ni.
A sì ń mu gàrí. Ọ̀dà o, tó bá lọ di bóòlù yà fún mi, àwọn èèyàn dẹ̀ fẹ́ ń sọ fún bàbá Buhari pé má dá sọ̀rọ̀, lọ yanjú ọ̀rọ̀ ìlú rẹ o.
Yàgò. Bàbá Rẹ.
Ẹjọ́, ẹni tó bá mọ gbogbo àwọn tí wọ́n pera wọn ní blogger.
Sọ fún bàbá Tinubu.
Ah, kí ni mò ń sọ? Wọ́n ní bàbá Tinubu ní blogger lórí Facebook o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láwọn blogger lórí Facebook. Ẹ jẹ́ bá mi ránṣẹ́ sí àwọn blogger bàbá Tinubu tí wọ́n pera wọn ní blogger bàbá Tinubu, kí wọ́n sọ fún bàbá Tinubu ní bàbá Tinubu ti máa ń gbọ́ o.
kí wọ́n ètè yá Kọ́ ètè pé
Nǹkan tó fẹ́, wọ́n fẹ́ fa wèrè yọ lọ́yàn o.
Bàbá Tinubu fẹ́ Bàbá wa, ǹjẹ́ gbọ́ wípé gbogbo àwọn ará ìlú tí bàbá Tinubu láwọn fún lọ́jọ́ 7 yìí, àwọn ará ìlú yìí náà ló wà káàkiri gbogbo orí oko wa?
Wọ́n fẹ́ fa wèrè lọ́yàn o.
Torí a gbọ́ pé gbogbo àwọn tó ń gbé gbogbo àwọn ọmọ Yorùbá tó ń jí wọn gbé, ọ̀nà Nìjẹ́ àti Ṣáàdì ní gbogbo wọn tí a ṣé tí bàbá Tinubu bá wá dá sọ̀rọ̀ lẹ̀ yìí, ṣé wọn ò ní fọ́n sílùú láti máa ṣe àwọn ọmọ ìlú wa lọ́sẹ̀? Bàbá wa, ẹ tún bá wa sọ sí yìí náà.
Ìyá wa, ṣebí àṣẹ̀ṣẹ̀ mọ sọ, gbogbo àwọn tó wà nínú gbòòrùn, gbogbo African country náà ti wá, ní Chad, ní Niger, ní Agadez, ní Burkina Faso, ní káàkiri náà ti wá. Nísìnyí, àwọn tó wà nínú igbó tán ń pa àwọn ìran wa tán wà ń bẹ̀ láti bí ọdún 4 3 náà ti ẹ máa yá àwọn tán ti jí gbé, tán ń pa, tán ń gba ransom lọ́wọ́ wọn ni. Bàbá pé bàbá tí tó ti wà láàrin wa, wọ́n wà nínú igbó, wọ́n ti wà nínú street, wọ́n wà láàrin wa. Ẹ̀yin wa fẹ́ dá sí i, ṣẹ́ẹ̀rí pé ẹ fẹ́ fún ẹ fẹ́ fi ẹ fẹ́ dáná kẹ́ ẹ wá bu petrol sí ni, yọ tàn yọ ràn káàkiri. Òun la ṣe ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ṣe rí nǹkan tó sì ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yìí, tí ò sóúnjẹ, tí ò sí kankan, tá ẹ ṣáà rí níjẹta táwọn èèyàn jáde, wọ́n jáde, wọ́n fẹ̀hónú hàn àti nǹkan gangan tó ṣẹlẹ̀ gangan ni wípé kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kán bá wa tún Nàìjíríà ṣe, kán fáwọn ará Nìjẹ́ lẹ̀.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ẹ ti ń gbọ́ bàbá wa Adétúnjì Òòṣà Ńlá, wọ́n ní ẹ fèsì warrant yín, wọ́n ní ẹ kọjú sí ọ̀rọ̀ Nàìjíríà, pé Nàìjíríà gangan nìṣòro tẹ́ tó yẹ kẹ́ ẹ fèsì báyìí. Bàbá wa Tinubu, ẹ má kó sí kóló àwọn ará àbí. Bàbá wa Òòṣà Ńlá sẹ́sùn ní ohun tẹ́ ẹ fẹ́ wí, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ tiẹ̀ dóná, ìyá wa. Tá a bá kàn tiẹ̀ ní àwò, ẹ wò gbà tí bàbá ìwọlé, ìyẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bó ṣe wọlé òun, ṣe mọ̀ pé ọjọ́ tá a bá bímọ náà kọ́ ní ó rìn, yóò kọ́kọ́ rákòrò kó tó rìn. Ó ti kọ́kọ́ ṣe àwọn nǹkan kan tó dùn mọ́ àwọn aráàlú nú.
aráàlú
Tó bá tẹ̀ tó wá ń ṣe nǹkan míì tí yóò dùn mọ́ wọn nínú.
Bá a ṣe dálé ayé nù.
Ìka ò dọ́gba.
Bá a ṣe dálé ayé nù.
Ṣe bí bàbá òun ṣe ra ń tó lọ díẹ̀díẹ̀ yìí, kó ra máa tó lọ díẹ̀díẹ̀, kó má nanu, kó má tún nẹnu lọ sí another person country yìí o. Mo tún ní repeat ẹ̀ ní o.
Ṣèyí Tinubu, wọ́n ní o sọ fún bàbá rẹ̀.
Bàbá, ẹ bá mi sọ fún wọn.
Ṣèyí Tinubu.
Kán má dá wàhálà torí tó àwa mẹ̀kúnnù, ẹ sì dúró, àwa mẹ̀kúnnù láfaragbá o.
Àǹtí Rẹ̀mí.
Sẹ́ni gbogbo àwọn olówó yìí, sẹ́ni gbogbo àwọn olówó yìí, wọ́n ní jet tán fi fò. Tó bá ṣẹlẹ̀ tán, gbogbo wọn, wọ́n lọ́mọ lamẹ́ríkà, wọ́n nílé lamẹ́ríkà, wọ́n kó gbogbo family wọn sínú jet, wọ́n lọ nu o.
Àǹtí Rẹ̀mí.
Àwa mẹ̀kúnnù yìí náà láfaragbá o.
Àǹtí Rẹ̀mí, wọ́n ní ẹ sọ fọ́kọ yín, wọ́n ní ẹ sọ fọ́kọ yín pé kán má nẹnu sọ̀rọ̀ sáàdì, ọ̀rọ̀ sáàdì. Àwọn ohun àwọn yìí wọn gbọ́ góòlù gbọ́ wọn gbọ́ kán mọ́. Ṣèyí Tinubu, ẹ kìlọ̀ fún daddy yín o, kí gbogbo nǹkan kó ba lè tùbà, kó ba lè tùsẹ́ o. Ara ń nílùú lọ́wọ́ o, kán má tún lọ kó nǹkan míì wá bá wa nílùú Nàìjíríà. Bàbá wa Òòṣà Ńlá, ẹ ṣé, àdúpẹ́ fọ̀rọ̀ lọ́pọ̀lọ́ tẹ́ ẹ ti ń sọ látòrọ̀. Ẹ kí lẹ ní sọ fáwọn fans yín gan tó máa ń wò yín káàkiri gbogbo wọ? Torí sẹ́ẹ̀rí comment a máa ṣùrù bá a bá ilé gbé sórí ayélujára, comment a máa ṣùrù ni wọ́n máa kí yín ní mẹ́sàn-án mẹ́wàá yín náà, ẹ kí wọn, ẹ fìfẹ́ wọn fún.
Ẹ ṣé gan, ìyá wa, ẹ kú ìgbà gbogbo, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Ẹ ṣeun.
Nígbà míì tá a bá kàn jókòó báyìí, tẹ bá wá inú a lè máa ro tiwa inú àkọ́kọ́ ní tẹ bá ti yọ ọlọ́ọ̀kan báyìí, inú òbí mi kà yíyá tó ti ń bọ̀. Ṣùgbọ́n tẹ bá ti wá déwájú mi, tẹ ń bá mi sọ̀rọ̀, ẹ sì bomi tútù sí mi nínú, torí gbogbo àwọn ọ̀rọ̀ tẹ mọ́ ń béèrè, àwọn ọ̀rọ̀ tí ó ṣe àwọn èèyàn láǹfààní ni. Ṣe rí gbogbo ẹ̀yin fans wa, a kí yín. Bẹ́ẹ̀ ṣe like wa, àwa náà like yín. Nǹkan kan tẹ́ kàn sí fún wa ni pé ẹ bá wa pín ètò yìí.
Ẹ bá wa sí ẹ.
Ẹ bá wa sí ààrẹ. Ṣe wá rí nǹkan tá a sọ fún yín ni wípé ṣe rí Nàìjíríà tí ẹ ń ta ń wò yìí, mo mọ̀ ń sọ, èmi ò sàn láì ṣe rí, we dey play ni. Ṣe tí tẹ́ bá rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri, ẹ máa rí wípé Nàìjíríà yẹn bíi first marriage ni. Ṣe rí àwa tá a jókòó yìí, àwa ò ń ṣe ti Nàìjíríà, Yorùbá Nation làwa gbé dára. Àwọn tó mọ̀ wá, àwọn tó mọ̀ wá mọ̀ wá. Àwa Yorùbá Nation làwa gbé dání. Àwa mọ̀ wípé àwọn tó ṣe àwọn Yorùbá tó wà ní Nàìjíríà, dem dey play ni.
Akọni ká máa mú un tó ń ṣẹlẹ̀ wá fún wọn nínú Nàìjíríà, tó rọ́mọ Yorùbá náà ní gbogbo wa yòó nínú Nàìjíríà náà sì ní gbogbo wa wà, á sì máa méjì gbọ́ yín sí.
Ní gbogbo wa. Ṣe wá rí Yorùbá Nation làwa gbé dání.
Bẹ́ẹ̀ ni.
Understand? Àwọn ò believe nínú Nàìjíríà.
Yeah, one Nigeria is a scam.
It's a scam. Àwọn ò believe nínú Nàìjíríà. Àwa mọ̀ wípé tó bá tásìkò àti su Ẹ̀yin náà wo gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀.
Fùrọ́là.
Ẹ wo ìyá mi, Yorùbá Nation, no going back.
Bàbá wa Òòṣà Ńlá, ẹ bá wa kí gbogbo àwọn fans yín.
Ah, ẹ ṣé gan, ìyá wa. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a kí yín, a kí yín lọ́kùnrin lóbìnrin. Bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa, àwa náà ń gbádùn yín. Ẹ bá wa try, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín.
Yorùbá nation, no going back.
Ẹ fún wa ní àmọ̀ràn ìkẹyìn fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ah, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nǹkan tá a lè sọ fún wọn náà ni wípé kán gbájúmọ́ ìṣòro tó wà nínú Nàìjíríà, ìṣòro tó wà nínú Nàìjíríà. Bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu mọ́ ṣe fẹ́ lo ọdún 8 ọ̀hún, wọn lè ṣe, wọn lè dá gbogbo ìṣòro wọn lè dá ṣe tán. Wọ́n gbìyànjú tí wọ́n fi sílẹ̀ nítorí pé ìṣòro pọ̀ nínú Nàìjíríà. Àwọn ìjọba àná wọ́n bà lẹ̀ jẹ́ gan.
Nàìjíríà gan fúnra rẹ̀ ìṣòro ní.
Ìṣòro ní ṣe ti understand? Kí bàbá Bọ́lá Ahmed Tinubu kán tètè padà wálé, kán wá gbájúmọ́ ṣòro Nàìjíríà gangan, kán fún àwọn ará Nìjẹ́ lẹ̀.
Nàìjíríà Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun. Olódùmarè ò ní pa làákàyè yín. Ṣe rọrọ ọlọ́gbọ́n tẹ máa ń sọ fún gbogbo àwọn aráalé wọn, ó máa ń dùn mọ́ wọn, wọ́n sì máa ń yìn yín, kódà wọ́n máa ń kí yín ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ ṣe gan. Ẹ̀yin aráalé, ẹ á fi àgbàrá ètò rọ̀ síbí kí ẹ bá wa pín ètò yìí káàkiri. Olódùmarè ọba òkè kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí òun ṣe bí ọmọ. Ó dìgbà.
Ọba! Ọba! Ooo! Ooo! Allah ya tsira Tinubu! Allah ya tsira Tinubu! Ooo! Ooo! Oh! Oh! Ah, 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 ah. Abba! Abba le.